Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹ ká kọ́kọ́ pẹ́ fún tó dúpẹ́ lọ́wọ́ èèyàn. Mo á dúpẹ́ lọ́wọ́ bàbá Àgbàlá Gabriel, mo dúpẹ́ fún yín. Ẹ kú mọ̀ wá rí, ẹ mọ̀ mọ̀ ẹ̀kú wá rí, ẹ fi ṣe wá lóore, mo ṣe ẹ ṣe wọn. Dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jókòó, gbogbo èèyàn tó wá aṣojú bàbá bàbá filẹ̀ fún láṣìírí. Inú mi dùn gan fún gbogbo òun tẹ́ wà. Bàbá mi kú sọ̀rọ̀ báyìí, ó ń wò mí. Ìfá nǹkan tí mo ṣe kò yẹ kí n ṣe. Nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo anybody tó bá ń gbọ́ káàkiri Nàìjíríà àti ìlú òyìnbó, kò yẹ kí n ṣe. But èmi náà fẹ́ kọ́ mọ rí kó gbẹ̀yìn mi náà, lèmi náà ṣe ṣe. Nítorí ìyá mi kọ́ mi lọ́mọ, nítorí pé mo wá bí. Yes, ìyá tó bí mi lọ́mọ dídì sọ yìí. So inú mi dùn pẹ̀lú ìpéjọ yìí. Bàbá ti kú sọ́run báyìí, ó ń wò wá. Bàbá mi is a friend. Èmi àti ẹ̀gbọ́n ṣe pé bí apá níjà àláwọ̀ 2 months kó tó kú block mi, but is a friend. A máa ń gbára wa lórí, a máa jọ ń ṣeré ni. Is a friend, is a father. Kò sẹ́ni tí ò ní titi ẹ̀ lára. Èmi náà ní tèmi lára torí èmi náà bímọ. Kùdìẹ̀kudiẹ wà lára tèmi náà. But inú mi dùn pẹ̀lú ìpéjọpọ̀ ìdájókòó yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bọ̀dá bí náà. Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà, ọmọ rí á gbẹ̀yìn yín. Ẹ dúró bí bàbá, ẹ dúró bí ẹ̀gbọ́n, ẹ dúró bí àbúrò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mọ́mì náà nítorí ijọ́ tí wọ́n máa gbé bàbá kúrò, mo rí fídíò yín nígbà tẹ́ ń sọ̀rọ̀. Inú mi dùn gan. Bó tiẹ̀ ṣe páwò tiẹ̀ lè yọjú nígbà yẹn, bọ̀ ẹ̀yin dúró. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo Adéwùnmí family. Mo dúpẹ́ lẹ́ni tó jẹ́ bí ẹ̀gbọ́n fún mi, mo dúpẹ́ láwọn tó jábúrò fún mi nítorí pé wọ́n dúró. Bàbá ti kú, ẹ ṣé gan. Mi ní nǹkan tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ tó mi ìmọ̀ ọ̀rọ̀ sọ tó pọ̀ jù. Ẹ ṣé gan.
Praise the Lord. Hallelujah. A kú ọ̀rọ̀ èèyàn o, ẹ dẹ̀ tún kú ọ̀rọ̀ ìbí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ daddy wa náà, daddy Pásítọ̀ Gabriel. Wọ́n tì wá lẹ́yìn gan, ṣùgbọ́n ojú ti owó. Kì í ṣe pé kò sí owó yẹn, ojú tì í. Torí at any time tó bá ti ń ṣẹlẹ̀, tí bá ti ní daddy, a ti ń lọ o. Tó bá dẹ̀ lọ níwájú Ọlọ́run àti ènìyàn, kì í ṣe pé à ń wo orí fífọ́, kì í ṣe pé à ń wo apá, kì í ṣe pé à ń wo ẹsẹ̀. Lẹ́yìn pé ká bá wo, tó bá ní ká bá dé bẹ̀rẹ̀, wọ́n ti máa gbẹ́jẹ̀ sókè. Ẹ̀jẹ̀ àti omi ní. Tó bá ti ta àgbà, tó bá gba báàgì mẹ́rin, tá a gba omi méjì. Tó bá ní ká lọ ṣe test, tó bá tún ṣe test, wọ́n á ní ẹ̀jẹ̀ yẹn starting. Wọ́n á ní báwo ló ṣe jẹ́? Wọn Ọlọ́run ò ṣàánú. Ojú ẹsẹ̀ tí bá dẹ̀ ti ń pe daddy, wọ́n á dẹ̀ rán ọgbà àwọn tó jẹ́ alátẹ̀yìn wọn. Wọ́n á ní kó tún lọ bá bàbá Suebebe, pé kó tún lọ bá wọn. Àìmọye ìgbà wọ́n máa wá, tó máa ń kọjá lọ, wọ́n á ní ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o, bàbá Suebebe, báwo lára yín? Tó yẹ pé nǹkan tó ń kánjú ni, ṣùgbọ́n tó yẹ pé wọn ò bá kánjú rárá, wọ́n á kanlẹ̀kùn. Wọ́n á ní àwọn wá kí bàbá, báwo lára yín bàbá? Wọ́n láwọn ṣì wà ń bẹ̀ o. Wọ́n ṣàní Ọlọ́run àgbà. Kí wọ́n ní tí ní ká ṣe ní hospital báyìí? Wọ́n á ní káwọn ṣe test. A ṣe test ó kéré jù pé àti ẹ̀ náwó rárá, àná 150 ní UCH. Bẹ́ẹ̀ mi náà bá ṣe ń lọ, àwa méjìlá wà ń bì í. Ó sú tọ̀hún ní tọ̀hún lọ. Bàbá yẹn máa wò mí pé à Bọ́lá ṣe wà dúró tì mí. Mo ní màá dúró tì í, ṣèbí yàn nìyí. Mo ní ẹ̀ kì í ṣe kò tẹ wà léléyìí. Mo ní màá dúró tì yín. Nítorí tẹ́tẹ́lẹ̀ èèyàn tẹ́ ẹ lè rìn níyín, ọlọ́lá kan níyín. Ṣùgbọ́n ó ti dé, ó dé, tó bá dẹ̀ dé náà, èèyàn gbọ́dọ̀ kó ara tì yín náà láti ṣe. Mo ní ẹ̀ ní problem. Nígbà tí daddy ti wà lẹ́yìn wa pẹ̀lú Ọlọ́run, mo ní ara yín máa yá. Gbogbo tí ń jẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà tá a lọ sí hospital, kò sún nǹkan míì tán máa ṣe, ẹ̀jẹ̀ náà máa ń gbé fún wa. Ó di ẹlẹ́ẹ̀kẹrin tá a máa lọ, tájẹ̀ tí mo ti kọ́kọ́, torí tí bá ti lè, a bá ti lọ UCH báyìí, wọ́n ní kọ́mọ̀tì kan lè ṣe wàhálà. Wọ́n ní kí wọ́n máa gba result. Ìjọ́ kan daddy wá sí ọ̀dọ̀ wọn náà, wọ́n wá kí wọn ni. Wọ́n dẹ̀ béèrè mi lọ́wọ́ èkejì mi. Èkejì mi ní mo ti lọ, wọ́n ní mo ti lọ UCH pé mo ti lọ gba result wá. Márẹ̀ tí mo result wá náà bẹ́ẹ̀ náà ni mo ń sọ fún daddy. Daddy náà máa ní à, kò sí wàhálà, kí náà ní ká tún ṣe báyìí? Ṣé owó la tún nídìí ni? Màá ní daddy, owó la tún nídìí. Wọ́n á tún ṣe é. Wọ́n á tún ṣe é fún bàbá. Bàbá yẹn náà gbìyànjú láti dìde, ṣùgbọ́n ojú ti owó, ojú ti owó o, ojú ti owó gan ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá, ó wà pẹ̀lú yín.
Ṣùgbọ́n ikú ló bọ́lá jẹ́. Ah! Sùúrẹ́ o, orí bá ní kí n máa sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ pọ̀. Ṣùgbọ́n ẹ bá dúpẹ́ lọ́wọ́ bàbá Gabriel, ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn o, wọn ò jẹ́ kójú sí wa nígbà gbogbo. Gbogbo ìgbà tá a bá ń pè wọ́n ni wọ́n fún wa lówó, wọ́n ní ká máa lọ.
Ó jẹ́ colleague tiwa, àtọ àjọ wa tipẹ́ tipẹ́ látìgbà tí olóògbé Dayọ̀ Adéwùmí tó ti bá ọ̀gá wa King Sunny Adé ṣe eré jùjú tó fi wá débi eré orí ìtàgé. Àtijọ́ wa tipẹ́ tipẹ́, gbogbo wa à ń kóra káàkiri bẹ́ẹ̀, iṣẹ́ ọgbà wa pọ̀. Ẹ̀ pé àwa òṣèré ẹ̀ jàkùmọ́ ní wá ìsọ̀nà ibì kan, abádé ibì kan, alẹ́ lérí lákùrẹ́ lónìí, á pàdé ńbẹ̀, á parí alẹ́ lọ́dọ̀ alẹ́ ní Ìbàdàn lọ́la, á pàdé. Àtijọ́ wa tipẹ́, ìyẹn dáadáa ní Dayọ̀ Adéwùmí tó dẹ̀ tára ẹ̀ gbàwọ̀ sí. Ṣùgbọ́n ṣe mọ̀ pé kò sí bá ṣe wà torí tárìn torí òní mì ní ọ̀dọ̀ tiwa táwa jẹ́ kọ̀lígẹ̀ tá a jẹ́ òṣèré ẹgbẹ́, ìyẹn dáadáa ni. A jọ ṣe ọ̀pọ̀lọpọ̀ eré káàkiri síwájú yìí, pàápàá nígbà tí gbogbo wa wà ní ọ̀dọ́. Èmi ní gbé nífa, èmi wà ní Fádèyí àríyá tó jẹ́ ọ́fíìsì King Sunny Adé kò jìnnà sọ́dọ̀ wa. King Sunny Adé àti Dayọ̀ Adéwùmí ẹ̀tọ́ 24/7 ni wọ́n ti jọ lọ lóòbó tí wọ́n ṣe ìtàn kọrin nígbà yẹn tójú dúdú. So níwọ̀n ìgbà tí wọ́n ta, níwọ̀n ìgbà tí a bára wa lò yìí, Dayọ̀ jẹ́ tí mo mọ̀ dáadáa. Èmi àti àjọ wà lọ́dọ̀ Gbẹ́ngà Adéwùsì rẹpẹtẹ lájọ máa bá ṣe nígbà náà. Ẹ̀ tó bá wo àwọn eré yẹn, eré mo sọ yìí, mo sọ̀rọ̀ bí 30 years, 35 years ago. So èèyàn dáadáa ni, àmọ́ kò sí bí èèyàn sì lè dáa tó, yóò kú jọ kan. Bá a bá rẹ́ nìkan táyé bá ń parọ́ fún, tí a bá fún un lákọ̀ọ́sẹ̀ àbí a fún un lólúgbòhùn, tó bá ní gúnugún èkúléwé, èmi ò jíyàn o, gúnugún èkúléwé àwọn yòókù tó bá dàgbà, èmi ò rí gúnugún tó ju sáyé rí. So gbogbo wa la dágbádá kú, kọ́ lọ́ má jò ti yà báyìí, kọ́ lọ́ jẹ́ kó tó jìnnà síra wọn. Ó sì ń láàánú pé a lùsẹ̀ nìkan pàtàkì nínú àwọn ẹgbẹ́ òṣèré, bí ó ṣe bí àwọn mọ̀lẹ́bí ẹ̀ náà ṣe lùsẹ̀, nítorí pé Dayọ̀ ìlú mọ̀nká ni. Dayọ̀ Adéwùmí, bàbá Suebebe, ìlú mọ̀nká ni. Kò sí pé àmọ́ wọn ò gbọ́dọ̀ dápọ̀ lẹ́ẹ̀mejì káwọn èèyàn tó mọ̀ pé ẹni báyìí náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni. Nígbà tá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jùjú níyì, wọn ò lè dákọ̀ pé Dayọ̀ Adéwùmí tó wà lẹ́yìn Sunny Adé káwọn èèyàn mọ̀. Nítorí ìdí èyí, èyí dáadáa ni o, kí ọlọ́ba ní tẹ̀sí afẹ́fẹ́ rí.
Ẹ ṣe pọ̀, ẹ já pàtẹ́wọ́ fún Jésù. Amen.
Mo kí gbogbo àwọn tó wà lórí ìjókòó. Ẹ ṣé lè kú àdúró tiwa, ọjọ́ á jìnnà síra. Èmi ni àbúrò bàbá Dayọ̀ Adéwùmí, Dayọ̀ Suebebe. So èmi àbíkán ìyá wọn. Gbogbo ìgbà tí bàbá wà pẹ̀lú wa, kò sí àwọn nǹkan tó máa ń ṣe pé mo ṣò like gidi pẹ̀lú action ló kàn jẹ́ ń like ẹ̀. Ó dẹ̀ jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀, mò ń wò lójú àbí báyá bákan. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé ẹ̀, torí kì í ṣe tó kọjá tí ò nípa. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ìgbésí ayé Dayọ̀ Adéwùmí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọ Àgbàlá Gabriel nípa àwọn tó ń ṣe àtàwọn ọmọ Nàìjíríà tán dìde àánú. Lágbára Ọlọ́run ní fún ilé gbà. Gbogbo àwọn tó nawọ́ sí Dayọ̀ Adéwùmí, Dayọ̀ Suebebe, lágbára Ọlọ́run, ibi tán ti mú owó, ibẹ̀ ò ní dí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó náà, ilé àtọ̀nà yín ò ní dàrú. Lágbára Ọlọ́run, ibi tẹ́ tó wá láti ìrìn àjò, ẹ padà sílé látàlàáfíà. Ibi gíga lọ̀rọ̀ yín. Ẹ ṣé gan-an. Èmi ni Bíọ́dún Adéwùmí.
Bọ̀ fọ̀ bẹ́ẹ̀ la sì nínú ìbànújẹ́. Ẹ jẹ́ á rántí pé ọjọ́ kan ni wọ́n bí bàbá yìí. Wọ́n bí àwọn kan náà lọ́jọ́ kan, àwọn kan ò dúró gba súná. Ẹlòmíì dàgbà, ikú òfin lórí ọ̀fẹ́ kó fẹ́yàwó débi tí ó bímọ. Ẹlòmíì dàgbà, ó fẹ́yàwó, ikú òfin lórí ọ̀fẹ́ kó bímọ. Bàbá ti lọ àìmọye ọdún láyé. Àkókò tó tọ́lọ́ ń wò pé máa bọ̀ òní ànídìí àti sọkún. Àdúrà láfi tì wọ́n lẹ́yìn kọ́lọ́n sọ kí ni kọ́lọ́n kó gbàbọ́ wọn.
Ẹ má jẹ́ á sunkún, ẹ má jẹ́ á banújẹ́. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ. A gbé ọ̀gá yìn ọ́, gba ọpẹ́ wa. Ọlọ́run, gba ìyìn wa. Ní ti ẹ̀ṣẹ̀, ọ̀run kó dáríjì. A fẹ́ lọ gbọ́rọ̀ rẹ, Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Ṣe bí ọba. A ó yìn ọ́. Àtolùgbọ́, àtolùsọ, níkẹyìn má jẹ́ á jẹ̀bi o. Jésù Olúwa wa. Láàrin ìṣẹ́jú díẹ̀, àkórí ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ ni pé àwa kọ́ la láyé wa o. Ẹnìkan ní ṣebí mi mo láyé mi, ìwọ kọ́ láyé ẹ. Ọlọ́run tó ṣe ní o ló ní wá. Bàbá Dayọ̀ Adéwùmí, bóyá ọmọ Àkúrẹ́ ni wọ́n àbí Èkìtì. Èkìtì tí wọ́n bá ní Ìbàdàn ni wọ́n ó kú sí, wọ́n ó deny. Dáhùn pé àwa kọ́ lọ́la because ibi tá a kù sí níbi tí ọkà wa mọ́ àmọ́ bẹ̀. Tó mọ̀ pé ìwọ kọ́ lọ láyé ẹ. Ọwá ìwọ̀nba tó lò, ó lò dáadáa, ó kù díẹ̀ káàtó, ó kù sí ọ lọ́wọ́. Ṣùgbọ́n ní gbogbo ìgbà, ẹja máa rántí pé àjò la wà. Ọjọ́ kan yóò pẹ́ ni, yóò yá ni, á padà sílé. Bí a fẹ́ lọ, ikú ó dé, kò sẹ́ni tí kú wù kú. Bẹ́ẹ̀ bá lọ lẹ́dí ẹ̀sìn láyé nìsín, tí wọ́n bá ní bírèkì mọ́tò kan jábọ́ o, tó sì jókòó, bí ò lè rìn, bó ṣe kọ́ rákòrò, ó ti lo 100 years. Nínú pé lóòótọ́ kò rọrùn, ṣùgbọ́n ọjọ́ kan ọjọ́ kan Ọlọ́run máa béèrè, yóò béèrè, òun ló ní, bẹ́ẹ̀ ló láyé wa. Ṣùgbọ́n kí la gbáyé ṣe? Kí ni wọ́n sọ ńgbà tá a bá kú tán? Ǹjẹ́ wọ́n ó rántí wa? Tá a bá tiẹ̀ kú tán, bí wọ́n bá rántí, ǹjẹ́ èpè ni wọ́n fi máa rántí ni àbí wọ́n máa ṣàdúrà fún wa? Ayé tá a fẹ́, ayé tá a lò nígbà tá a wà láyé, a jẹ́ ẹbí àwọn kan, a jẹ́ ọ̀rẹ́ àwọn kan, a jẹ́ àna àwọn kan. Ẹbí ó sọ̀rọ̀ wa, ọmọ ó sọ̀rọ̀, ìyàwó ó sọ̀rọ̀, àna ó sọ̀rọ̀. Ṣùgbọ́n ó dì lérí ìwà tí a bá ń wù, òun náà ni wọ́n ṣe kí ni o, òun náà ni wọ́n máa sọ̀rọ̀ lé. Nǹkan mẹ́ta tá a bá sì ń bẹ láyé, nǹkan mẹ́ta la ní ìdí láti mójútó dáadáa. Àkọ́kọ́ nínú tá a nídìí, o nídìí kó o ní ìwà rere lọ́wọ́. Yorùbá ní ìwà rere ni ẹ̀ṣọ́ ènìyàn. Èkejì, o ní láti ní ẹ̀sìn. Dandan ni fún wa. Àní láti kí ni o, láti ní ẹ̀sìn. Ẹ̀kẹta ju gbogbo ẹ̀ lọ, a gbọ́dọ̀ dára sí ẹbí, ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀. Àwọn ni wọ́n lè sọ bàbá kú tán. Bàbá wọn ò mọ̀ pé àwọn ò ní jẹ búrẹ́dì ìjọ wọn kú, wọn mọ̀ pé àwọn ò ní jẹ ráìsì, wọn mọ̀ pé wọ́n ò gbóúnjẹ wá, àwọn ò ní lè dìde. Àgbàtà ń bẹ láyé, orí ọ̀fẹ́ la ní. Bàbá yóò sínú ká máa wàásù fún mọ́. Jésù tí wọ́n ti dé. Àwa la wà nù wàásù. Pẹtrol wọn lọ́la ò sínú ọ̀rọ̀ tí wọ́n mọ́. Iye báyìí wọ́n ń ta kóńgò àta ò sínú ọ̀rọ̀ tí wọ́n mọ́. Bẹ́ẹ̀ jí wọn ní ìsìn wọn ò lè dìde torí pé àsùnnára ni wọ́n fẹ́ lọ sùn yín téèyàn èyí gbé padà rárá. Wọ́n fẹ́ lọ sùn àsùnnára. Táyà kẹ́kẹ́ wọn ò yàn ní kíni o, kò ní yí gbé padà, kò sí ẹ bá ń chẹ́ǹjì ẹgbẹ́ yìí. Bí ó ṣe wà lọ́wọ́ ẹ̀sùn ní ni wọ́n ṣe wà títí tí bíbọ̀ Jésù tí yóò fi dé. Ìwé tó fi ká lẹ́sìn fún wa, Iṣẹ́ àwọn Àpọ́sítélì chapter 9 verse 36.
Ọmọ ẹ̀yìn kan sì wà ní Jópa.
Ọmọ ẹ̀yìn kan ń bẹ ní Jópa.
Tí à ń pè ní Tàbítà.
À ń pè ní Tábítà.
Ní ìtumọ̀ rẹ̀.
Ní ìtumọ̀ rẹ̀.
Tí à ń pè ní Dọ́kà.
À ń pè ní Dọ́kà.
Obìnrin yìí.
Obìnrin yìí.
Pọ̀ ní iṣẹ́ oore.
Ó pọ̀ ní iṣẹ́ oore.
Àti ìtọrẹ àánú.
Praise the Lord. Ẹ jókòó mà. Wọ́n ní obìnrin pọ̀ ní iṣẹ́ oore. Ó dẹ̀ pọ̀ nínú kó máa ṣe ìtọrẹ àánú. Oore ìtọrẹ àánú ó máa ń ràn yàn lọ́wọ́ láwọn àkókò kan. Àkókò tó bá ń ṣàárẹ̀, àwọn táyàn tẹ́ni ẹ̀ ń tọ́jú tí ń ṣoore fún, wọ́n mọ̀ gbàdúrà. Bàbá bá wa, Ọlọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, bá wa ṣe kinní kan, torí wọ́n mọ̀ pé ó ń kópa nínú ayé àwọn. A gbọ́dọ̀ gbìyànjú ká kópa nínú ìjọ Ọlọ́run, nínú ẹbí. Àwọn yẹn ni ńgbà tá a bá lọ tán, àwọn yẹn ni wọ́n sọ nípa wa, ìlú èèyàn tá a jẹ́. Bàbá ò lè sọ nípa rẹ̀ báyìí, àwa la lè sọ nípa wọn. Àwa tá a ti bá gbé láti kékeré títí di òní la lè sọ nípa wọn. Ṣùgbọ́n tó dáa jù ni pé nígbà tá a bá lọ tán, kí ni wọ́n fẹ́ sọ nípa wa?
Ayé yẹn ṣe tiwa, a kàn wá síbẹ̀ fúngbà díẹ̀, á dẹ̀ lọ. Kò á sí bá a ṣe pẹ́ tó bẹ́ẹ̀ ló 1,000 years láyé lọ́dọ̀ Ọlọ́run, kò tí ì lò ṣẹ́jú kan. Kò sí ọdún téèyàn lò láyé, ọkàn wà fírí, ó padà fírí ni. Ayé tá a wà nìkan ò ní ju bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀ńkálukú tọ́jú wa rẹ̀. Obìnrin wa kú, gbogbo èèyàn ń sunkún, àdọ́kà kíní kan kan kan, kíní kan ṣe kíní kan, ó aṣọ fún wa, ó ra bàtà fún wa. Ó pọ̀ ní iṣẹ́ oore àti ní àwọn àkọsílẹ̀ má ní gbàgbé nínú ayé rẹ̀. Àwa lónìí, kí làkọsílẹ̀ tí wọ́n fẹ́ rí nínú ayé wa? Èpè là ń gbé alámúlétí wa sẹ́, òkúrò lajẹ́ ládùúgbò, wọ́n ti ẹ̀ ń fẹ́ pé sin ẹlòmíì yẹn kọ́lọ́jọ́ ètè kú kádùúgbò ò lè sinmi. Ṣé n tó gbé wọnú kòtò rẹ̀? Ọjọ́ kan sì ń bọ̀ tí èèyàn ó sùn tí ò ní jí mọ́. Bàbá yìí ti sùn báyìí, kò sí pé wọ́n ń jí mọ́, wọ́n ti wà ní ojú oorun wọn títí tí Kristi ó fi dé. Kò sẹ́ni tí nígbà Kristi bá tó dé ni ó tó jí olúkúlùkù pẹ́pẹ́pẹ́. Ẹ jẹ́ gbìyànjú, ẹ jẹ́ ká gbìyànjú. Àníyàn ayé kò jẹ́ kẹ́lòmíì ráyè tọ́lọ́, àníyàn ayé ò jẹ́ kẹ́lòmíì ráyè tọ́lọ́. Ìndà kaba wo Luke 16, ẹ má jà ká Luke 16 yẹn, ó sọ fún wa mẹ́ pé ẹnìkan ń bẹ nígbà tó ń bẹ láyé, kò gba ìyàwó, kò dọ́kọ, kò ṣe nǹkan kan. Kí ni ò ṣe? Kò ṣètọrẹ àánú. Ọkùnrin yẹn ọlọ́rọ̀ ni, kò ṣàánú Lásárù nígbà tí ń bẹ láyé. Ó tó ní àìní òkú mi ó wà ká mi palẹ̀ ń tó sí. Bíbélì wípé aṣiwèrè ènìyàn lónìí lábẹ́rẹ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ rẹ̀. Kí láǹfààní èèyàn tó jèrè ayé tó padà náà jọba Ọlọ́run? Kí ni ó fi ṣe pàṣípààrọ̀? Ẹ jẹ́ á tọ́jú ara wa, ẹ jẹ́ á gbé wa sí ọ̀dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ á gbé wa sí ọ̀dọ̀ ẹbí, kí àwọn èèyàn kan lè sọ nípa wa. Ohun tá a bá ń sọ nípa wọn nísìn yóò wà lákọọ́lẹ̀, bóyá wọ́n dáa tàbí wọn ò dáa, àwọn kan lè sọ nípa wọn. Ṣùgbọ́n ọdún tá a bá ń ṣe, bá a ti ń sọ lónìí pé báyìí bàbá ṣe rí, wọ́n ti ń kọ́ lẹ̀, wọ́n ti ń kọ́ bí wọ́n ó ṣe kọ́ tiwa náà nìyẹn. Ọjọ́ kan ń bọ̀ táwa ní oṣù kìíní o, tá a sùn tá a ní jí mọ́. Ṣùgbọ́n tẹ́nìyàn kì í retí, a kì í retí ikú, a kì í retí ẹ̀. Tọ́lẹ̀ jẹ́ pé dandan ni, ilé ò lè kárí, mọ́tò ò lè kárí, ìlú èbó lílọ kò lè kárí, ṣùgbọ́n ikú yóò kárí gbogbo ènìyàn ni. Ntí yóò kárí ni. Ọba sọ fún anúwèé Hébérù chapter 9 verse 27, ó láti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn rẹ̀ ìdájọ́ ni. Bàtà wà láyé, a lè ṣàtúnṣe o. Tí wọ́n bá ṣe mistake kan, kò ṣàtúnṣe mọ́ o. Ẹjọ́ kálukú lọ wọnú rẹ̀ kó wọlé ẹ̀, kí làwọn ẹ̀ṣẹ̀ tó ń ṣe kóun tètè kí ni o, kóun tètè ṣe. Abraham sọ fún ọlọ́rọ̀ ńgbà yẹn, ó ní jẹ́ lọ sọ fún ọmọ mi kí n padà lọ, ìyá tó ń jẹ òun ọ̀fẹ́ kan jẹ́. Abraham wípé àwọn wòlíì ń bẹ láyé, bí wọn mẹ bá gbọ́ fine, tí wọn bá dẹ̀ gbọ́, ibi tí wọn náà wà ẹ̀, ọmọ rẹ̀ ṣe kí ni o, ọmọ rẹ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀. Àtúnṣe òsì ayé tá a wà yìí, olúkúlùkù wa ẹja lọ wo àwọn àṣìṣe wa. Bàbá sọ́mọ, ẹ wo àṣìṣe tí ń bẹ ń bẹ, ọmọ sí bàbá, ìyàwó sí ọkọ, ọkọ sí ìyàwó, àti nínú ẹbí, nínú ìjọ Ọlọ́run, yóò dára fún wa. Ojú òní tí wa. Mo kàn kí gbogbo ìjọ Àgbàlá Gabriel, pàápàá mo kí Apostle Gabriel Adémọ́lá Àmúsàn ọkọ̀ arúgbó, pé wọ́n kú iṣẹ́ takuntakun, iṣẹ́ takuntakun gan tí wọ́n ṣe. Wọ́n nígbà tí mo wà ní chọ́ọ̀chì ìjọ kan, bàbá gba mic, wọ́n ní àpọ́sù, wọ́n lò kì í jí òkú, ó jí òkú. Àwọn bá ń ṣe wà ní ti kú, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run àti nínú owó òmù kan ṣe ni òmù kan wà láàyè. Kí wọ́n tó lè kí ẹnìkan tó lè sọ bẹ́ẹ̀, ẹ̀wọ́n iṣẹ́ takuntakun yẹn, wọn ò dẹ̀ jẹ́ kó rẹ̀ wọ́n títí dojú ikú. Ṣùgbọ́n yóò bá sọ pé àìsàn lèèyàn máa ń rí wò, èèyàn kì í rí ọlọ́jọ́ wò. Fún ìdí eléyìí, ẹ jẹ́ kí á gbìyànjú, ká gbìyànjú gan, ká tún gbà tá à ń bẹ láyé tá a sì mí. Ẹ jẹ́ ká ronú, ká pìwàdà. Wọn ò kì í ronú ní sàkú o, wọ́n ti kú báyìí, báyìí wọ́n ti kí ni o, wọ́n ti pàdé. Ìbáàjẹ́ rere, ìbáàjẹ́ búburú, yóò dára fún wa. Ojú òní tí wa. Orúkọ Jésù, orúkọ Jésù. Ipá gbogbo ènìyàn, agbé ọ̀gá yìn ọ́ fún ìgbé ayé bàbá Dayọ̀ Adéwùmí. Ìwọ náà ló, ìwọ ló dá wọn o, ó tún mú wọn sọ́dọ̀. Ó sọ fún àwọn ìwé Oníwàásù orí ìkẹta, ìgbà bíbí wà, ìgbà kíkú wà. Agbé ọ̀gá, ó fi àyè sílẹ̀ fún wọn Láti jẹ́ kán fi ọmọ sáyé, kán dẹ̀ fi ìyàwó sáyé. Ọlọ́run á yàn gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè fa ìjìyà, Ọlọ́run kó dáríjì wọn. Ọlọ́run kó dáríjì wọn. Àwa bí ọ Kristi olùgbàlà, gbogbo àṣìṣe wọn, èèyàn ò lè mì, èèyàn ò lè rìn kórí mọ́ mì. Gbogbo apáta ẹlẹ́ṣẹ̀ ni wá. Gbogbo ẹgbẹ́ wa ti bí.
Ẹ jẹ́ ká yin Olúwa lógo. Ẹ ṣé Jésù tẹ́ fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n sì filẹ̀ bora. Owó Olúwa àánú àánú rẹ̀, ó fìfẹ́ ńlá gbé wa ró. Ìyìn ògo ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Bíbélì wípé nínú ohun gbogbo ká máa ṣe kí ni? Kí a máa dúpẹ́. Ọwọ́ wa méjì méjì. Ẹ ṣé ń wá, ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá. Ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá. Jésù wa o, bàbá ẹ ṣé o. Ẹ máa ṣe wá, ẹ máa ṣe wá, ẹ máa ṣe wá. Ẹ ṣé bàbá. Ẹ máa ṣe wá, ẹ máa ṣe wá, ẹ máa ṣe wá. Ẹ ṣé bàbá. Ẹ máa ṣe wá, ẹ máa ṣe wá, ẹ máa ṣe wá. Jésù wa o, bàbá ẹ ṣé o. Ẹ máa ṣe wá, ẹ máa ṣe wá, ẹ máa ṣe wá. A máa wá
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.